Ojoojúmọ́ ni àṣírí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá yìí ń tú tọ́wọ́ pálábá wọn ń ségi. Ọwọ́ tún tẹ àwọn ajínigbé, mílíọ̀nù lọ́nà 4 náírà ni wọ́n rí gbà padà lọ́wọ́ wọn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti tẹ àwọn afurasí ajínigbé méjì kan tí wọ́n ti ìpínlẹ̀ Anambra wàá jí èèyàn gbé nípínlẹ̀ Delta. Àwọn méjèèjì náà ni wọ́n jẹ́ ẹni 50 ọdún ó lé. Wọ́n á tún máa sowọ́pọ̀ pẹ̀lú àwọn ajínigbé láti máa bá wọn gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n bá jí èèyàn wọn gbé. Wọ́n á gba owó náà sínú àkáùntì wọn lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n bá jí gbé. Lẹ́yìn tí wọ́n bá gba owó náà sínú àkáùntì wọn tán, wọ́n á lọ gbà á jáde, wọ́n á gbé e lọ fún àwọn ajínigbé náà. Lẹ́yìn èyí tí wọ́n bá ti gba ẹ̀tọ́ tiwọn tán nínú owó náà, wọ́n á darí padà sí ibùgbé wọn ní Ihiala nípínlẹ̀ Anambra. Ọjọ́ 3 oṣù kẹwàá ni wọ́n tún sowọ́pọ̀ tí wọ́n jí arákùnrin kan gbé ní agbègbè Òdùkè ní Asaba. Àwọn méjèèjì kúrò ní Ihiala níbùgbé wọn wá sí ìpínlẹ̀ Delta láti wáá lọ́wọ́ nínú ìjínigbé tó wáyé. Kété tí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún tó kàn sí wọn ni wọ́n fi ibùgbé wọn sílẹ̀ tí wọ́n sì wá sí ìpínlẹ̀ Delta láti wáá gba mílíọ̀nù lọ́nà 27 táwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé san. Kété tí wọ́n gba owó náà sínú àkáùntì wọn tán, gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n gbà á jáde láti inú àpò àsùnwọ̀n ìfowópamọ́sí wọn, gbé e lọ fún àwọn ajínigbé tó bẹ̀ wọ́n lọ́wẹ̀, láì mọ̀ wípé ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tolóhun. Lẹ́yìn-ọ̀-rẹyìn tí iṣẹ́ ìwádìí rinlẹ̀ dáadáa, ọwọ́ pálábá wọn ségi o, ọwọ́ tẹ àwọn amọ̀òkùnsíkà alọ́kólóhunkígbe, àwọn aṣeburúkú bojúwògbẹ́ ẹ̀dá tí wọ́n ń fín wa lápè lórílẹ̀‐èdè yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Bright Edafe, nígbà tó ń ṣàfihàn àwọn ọ̀daràn ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé kò fi ojú wọn hàn nítorí iṣẹ́ ìwádìí àtọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ òfin, jẹ́ kí wọ́n fi ẹnu ara wọn ṣàlàyé bí wọ́n ṣe ń hu ìwà ibi náà. Èyí lohun tí wọ́n sọ.
I am SP Edafe Bright, and this is Delta State Police Command. We are presently at the Special Anti-Kidnapping and Cybercrime Squad of Delta State, the office saddled with the responsibility of tackling kidnapping related cases. We always tell people there are stages to fighting of crime. You can do it before proactively, you can do it during, and you can also fight crime even after. So whenever this happens, either before, during, or after, please don't always feel shy or scared or afraid of coming to the police, because we know what we are doing. We have our strategies that always lead us to these criminal suspects. Today, we have two suspects with us, and this is ransom money recovered from them. This is about 4.5 million naira received from a ransom. This is what is left out of the 27 million naira ransom that was sent to one of our suspects' accounts. The man was kidnapped on the 3rd of October 2025 at Oduke here in Asaba. But you will not believe that the suspect came all the way from Ihiala in Anambra State. Having committed the crime, they will go back to that place to hibernate. But we extended our investigation. Details of how we come about this, I will not be able to reveal, because I know even some persons watching us right now, they have one or two things in their mind. So we're not going to reveal our strategies to them. However, for want of time, Oga, what's your name?
My name is Cyprian Njanefo.
Okay, Cyprian, how old are you?
60 years.
60 Yes, he's 60 years old.
years.
Okay, the amount of money you received in your account was how much?
21 million.
21 million?
Yes.
Okay. This money, na money from what? Just tell me the truth. Wetin the money dey meant for?
This money, this my friend. There's a day where I dey do meeting with my brothers. He came to me and said that he need my account number. Somebody that will put some money there, so that if the person put money there, he himself will come and collect. collect it.
Okay, calm Down. I know you have a lot of story to tell, but time, I always manage time, even though our audience usually complain. How many times has he collected your account number when they put this kind of money for your account? Just, I mean, like how many times now?
Once he collect my account number.
Which now the first one be this?
The first, he collected the account for account.
Okay, he just collect am. How many times he don put money inside when you give am? How many
I don give am money. I don give am money two times.
Okay, two times.
Yes.
This last money wey enter your account na how much?
21 million.
21 million. This 4 point something million naira wey dey for here now, which person account dem for collect am?
Na for my account.
From your account. Okay. Have you been informed now that this money is part of the proceeds sent to you from the account number of one of the man wey dem kidnap on the 3rd of this month? Dem don tell you say na money of person wey dem kidnap, wey dem send from your account to your account. Na say the person wey the money wey you receive so, say na money from person wey dem kidnap, na your account dem dey send am to your account. You never know.
I never know.
You never know. Then wetin you dey tell me here since?
The reason why I said that I never know, be say because I don't know that they kidnap somebody before the boy come dey,
So when they put that kind of money in your account, you ask am wetin the money dey meant for?
No, before I give am the account.
Just answer me simple question. Did you ask him what the money was meant for? Yes or no?
No.
No. How much you don give am so far from that 20 something million?
Out of the 27, 20 something million, I give am 7 million.
7 million.
Yes.
Okay. So this one and the remaining one dey your account now?
I don't think whether there is money there because I give them those people wey arrest me.
Okay, you
They collected my SIM, my ATM card.
We were told that so that they can place a restriction.
With my PIN number, everything.
Yeah, so that they can place a restriction on the account. And that is why we have some of this money. Okay, now when you don dey aware, say this money wey enter your account, so na from money of the person wey dem kidnap, make dem take free am, now you send am put for your account. How do you feel now as a 60-year-old man?
I am not happy.
You are not happy.
Because if my friend tell me say na this kind people wan put this money for my account, I will never, never agree with him.
This your friend, where he dey work?
He dey work for Ogbaru side.
Okay, so as he dey work, As he dey farm, he look like person now wey be say if you do that kind of business, he go just get 27 million naira at a go.
the farm.
You and I don tey, how long you don know am now?
E don tey wey I know am.
Wetin be your name?
Name is Sunday Onwe.
Sunday.
Onwe.
How old are you?
49 years.
Okay, the person wey say make you bring this account number, who he be to you?
The person just came to that Ofesi.
Who you say he be? Wetin be him name?
Ezudo.
How long have you known him?
This year, earlier this year, when he come.
Wetin you tell me say him be to the gang? You get wetin you tell me just say the guy be to the gang?
The thing wey he be, na him be the oga patapata for that place.
Okay.
For that camp.
Okay, for the camp.
Na him be the oga patapata.
Okay, wetin dem dey do for that camp?
The thing wey I know say wey dem dey do be say every sometimes they go come, sometimes they go come. I no know them fully.
It's okay. You
But say as he come dey there, come coordinate everybody.
you were saying Oh yeah, calm down, calm down. Like you were telling me say they get how many number of guns there that time?
Then they get almost 10 AK.
Wetin dem dey use the AK dey do? Dem be police?
They say na them be the security. Na the security.
Okay, no wahala. For this money now, when you collect this your friend account number, make dem take put that money now. How much be your own cut inside?
They no give me 1 naira.
They never give you 1 naira.
They never give me 1 naira.
But usually, how much do they give you before?
Then the money wey they give na the first one wey they go. So I come tell that oga say my pikin dey for.
Wait, how much they give you for that first one?
First one, that first one now, out of that 7 million wey they carry, they give me 100,000 for that seven.
For that first one.
First one.
Okay, well, it is important to bring this. Why we are doing this is that it is important for people to know that you have to trust the process, trust the police, because we don't give up. It may take time, but eventually we'll get result. This is an incident that happened the 3rd of October here in Delta, but these two suspects were trailed all the way to Ihiala, where they were arrested, and we are still hunting for other members of their gang. This is about 4.5 million naira ransom money already recovered, and we are still investigating. Thank you very much.
Yàtọ̀ sí àwọn méjèèjì tí wọ́n jẹ́ ajínigbé tọ́wọ́ tẹ̀, bẹ́ ẹ bá fẹ́ wọkọ̀ tàbí rin ìrìn-àjò, ẹ máa fura torí páńsá ò fura, páńsá já síná. Pàápàá níbi tọ́rọ̀ ètò ààbò dé nílẹ̀ Nàìjíríà àti káàkiri àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè yìí, ọ̀rọ̀ ti di ojú lalákàn fi ń ṣọ́rí. Èyí tún ní ọ̀nà mìíràn táwọn adigunjalè àti àwọn ajínigbé ń lò láti fi ṣọṣẹ́, pàápàá bọ́dún ṣe ń lọ sópin. Àṣírí àwọn amọ̀òkùnsíkà ajínigbé àti adigunjalè wọ̀nyí ti padà tú o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta náà ló tún tẹ̀ wọ́n, tí wọ́n sì sọ̀rọ̀ lákòókò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta tẹ̀ wọ́n lákòókò tí wọ́n gùn lé iṣẹ́ ìwádìí Lẹ́yìn tí ìròyìn àti olobó kan détígbọ̀ọ́ wọn nípa àwọn iṣẹ́ ibi táwọn adigunjalè náà ń ṣe lójú pópó. Ohun tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n á dá awakọ̀ dúró bí ẹni pé àwọn jẹ́ arìnrìn-àjò, wọ́n á dọ́gbọ́n ṣe bí ẹni pé lóòótọ́ ni wọ́n ń lọ síbì kan, àmọ́ lẹ́yìn tí ọkọ̀ náà tàbí kẹ̀kẹ́ tí wọ́n bá wọ̀ bá dé àárín ọ̀nà, wọ́n á fa ọ̀bẹ tàbí àwọn nǹkan ìjà olóró míì tí wọ́n bá mú dání yọ, wọ́n á fi ṣe àwọn tó bá wà nínú ọkọ̀ náà léṣe. Wọ́n á gba ọkọ̀ lọ́wọ́ awakọ̀, wọ́n á gba nǹkan ìní lọ́wọ́ àwọn tó wà nínú èrò ọkọ̀ náà. Gbogbo ohun ìní àti dúkìá àwọn tó bá wà nínú ọkọ̀ náà ni wọ́n máa gbà. Ẹni orí bá kó yọ ló ń bọ́ lọ́wọ́ irú wọn, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á tún dẹ́mìí ọ̀pọ̀ légbodò. Bí wọ́n ṣe ń ṣe ìwà yìí rèé ní gbogbo ìgbà tí wọ́n sì ń sá mọ́ òfin lọ́wọ́. Àmọ́ bí ajá bá pógún ọdún, ẹran Ògún ní í ṣe, ọwọ́ padà tẹ̀ wọ́n o. Ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tolóhun. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Bright Edafe, lákòókò tó ń ṣàfihàn àwọn afurasí náà, wọ́n jẹ́wọ́ pé iṣẹ́ ibi táwọn ń ṣe yìí kì í ṣe ìgbà àkọ́kọ́ táwọn máa hùwà yìí rèé o. Àmọ́ alūkkóró náà sọ wípé káwọn èèyàn kan máa fura nítorí ìfura lògùn àgbà. Bákan náà ló ṣàfihàn awakọ̀ tí wọ́n gún ní ọ̀bẹ léjìká tó sì fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Ẹ gbọ́ ohun tó sọ.
I am SP Edafe Bright, and this is Delta State Police Command. Today we'll be parading two suspects who attacked a young man who happens to be a tricycle rider, popularly known as Keke. They hired him from Ugbogonogo, took him all the way to Illah, pretending like they were genuine persons, and before you know it, they brought out this dagger and used it on him. When you look at his, you see that they used the dagger on him. He's presently on medication. That was how he was assaulted. When he saw that they were actually robbers, he had to escape for fear of losing his life. But he was smart enough to report to the police. Lo and behold, the tricycle has been recovered. The suspects have been arrested, and the victim is here. My brother, what's your name?
My name is Mohammed Hassan.
Oya now, just tell us wetin happen.
So the thing wey happen is they take me for Ugbogonogo as I drop to go Illah. As we come reach Illah junction, they now come tell me say make I take them to Kwikwi Ibo side. So as we dey go there Kwikwi Ibo side, they come stop me for one junction like that. The junction they call one camp. So as we come enter the camp, they come collect wetin they wan collect. As I dey come back, now they come stop me along the road. Say make I stop. As I stop, one of them come come down like say e wan piss. Before that one wake for the inside the keke, now just the other one wey dey inside the keke already, now e come snap me the, now e come give me the, come snap me the knife for back.
Okay, use this knife take stab you.
Yes.
Okay, from back abi from your front?
No, from back.
Okay, him dey your back.
Yes.
Okay, na you dey drive.
Yes.
Okay, from back na him stab you.
Yes.
Okay, okay. So na you report to police, abi?
Yes.
Na you report to police?
Yes. As e still snap me the for back, now I jump for inside the keke, run enter bush. As I enter bush.
Okay, so you run because you didn't want to lose your life?
Yes.
Okay, I understand.
Lẹ́yìn èyí, alūkkóró náà tún jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn pọ̀nàńkó ẹranko ọ̀hún kí wọ́n sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ àti ìdí tí wọ́n fi ń ṣerú iṣẹ́ yìí, gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbà, ibo ni wọ́n ń tà á sí, ta ló rán wọn, kí ni wọ́n fi ń ṣe. Èyí lohun táwọn méjèèjì bóníròyìn sọ.
Now we've heard from the victim. We are going to hear now from the one of the suspects. Wetin be your name?
Bright Onochie.
Open your mouth.
Bright Onochie.
Bright Onochie.
Yes, sir.
How old are you?
I'm 20 years, sir.
Okay, you know this man?
Yes, sir.
Wetin una do am?
So me and my colleague, we stop him from Yes, we stop
Open your mouth. Oh, you and your colleague. Your business partner. Wetin be him name?
Ebuka.
Where is he now?
He run away.
He run away. Na you admit. Okay, so you recognize this dagger?
Yes, sir.
Who use this dagger take stab am?
Ebuka.
Na Ebuka?
Yes, sir.
Okay. Wetin make una use the dagger stab am?
We want to snatch his keke.
Una wan snatch the keke. So how una be don sell the keke abi una be don get buyer?
No, we no sell am.
Open your mouth, man.
We never sell am, sir.
Una never sell am. How much una be wan take sell am?
According to the man wey send us go the place, say na 1.5 him go give us.
But this guy wey dey with you say na him be dey find buyer for una.
Na him with the buyer, na him dey work together before he come connect us to the buyer.
But you say una never get buyer before now.
No, na this one na him tell us say buyer dey ground if we go carry the keke come.
Okay, so because of say una wan thief somebody keke, na una go wan kill am with dagger. Na you create am?
No, sir.
Are you the owner of his life?
No, sir.
So wetin be your gain if you had succeeded in killing him? Wetin be your gain?
No, sir, I never have it in mind to kill him.
You never get the mind to kill am before, but you get the mind to thief keke and sell am. All right, it is well. You say you are, how old are you again?
20 years, sir.
20?
20 years.
You are 20 years.
Yes, sir.
Okay, you said it's 20 years, but it's unfortunate, and you say you are, well, then let's leave that one aside. Now that you've been arrested, how do you feel? You don't feel anything?
I didn't feel okay, sir.
You don't feel okay. If tomorrow you maybe having gone through the whole process, you go, maybe you are sentenced or so, and you come back, and you now say, okay, you want to buy keke and begin to hustle, then somebody does this to you, how will you feel?
I'll feel bad.
Talk and make I hear you.
I'll feel bad.
He said he will feel bad. Funny enough, how long have you been into this business?
This is my first time, sir.
It's always their first time. Keynote, it's always their first time. However, Delta State Police Command, we are here. And for those who believe that crime is the way of life, that's why we are given these uniforms to wear. We will get them, we ensure that they are arrested and brought to justice. Thank you.
Wọ́n ti wáá rọ gbogbo àwọn èèyàn wípé kí wọ́n mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùn-ún-kúndùn, ẹni tó bá fẹ́ wọkọ̀ kó máa wà nínú ìfura, ẹni tó bá ń rìn kó má rin àrìnpìyè, kí oníkálukú wà lójú lalákàn fi ń ṣọ́rí lórí ọ̀rọ̀ ibi tètò ààbò dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ìjọba ṣèlérí láti tẹra mọ́ gbígbógun ti àwọn ọ̀daràn àti àwọn tí wọ́n fẹ́ ba ilẹ̀ Nàìjíríà jẹ́ lápapọ̀. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.